Ètò bàbá ètò ń tẹ̀síwájú. Àkànṣe ni pẹ̀lú ọ̀gá àgbà ní iléeṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ojú pópó, ìyẹn àjọ Federal Road Safety Commission, Alàgbà Michael Ọlápàdé. Bàbá wa, ìbéèrè mu jùlẹ̀ kó tó di pa lọ ilé agbára.
Ẹ ṣé.
Kí nìdí tẹ́ fi ní a máa kọ̀wé?
Tá a bá wò ó dáadáa, a rí mọ̀ wípé àwọn èèyàn tó ń rìn lójú pópó òun ló pọ̀ jù nínú ìrìn àjò ọmọ ẹ̀dá. A rí wípé tí bàálù bá fẹ́ lọ láti ìlú kan sí ibòmíràn, tí kò bá sí passenger manifest, mi ò rò pé bàálù yẹn lè lọ. Kí nìdí ni wípé a fẹ́ mọ iye èèyàn tó ń kúrò láti ibì kan lọ sí ibòmíràn, ọkọ̀ mélòó ló ń gbéra látÈkó lọ sí Ìbàdàn lójoojúmọ́, ọkọ̀ mélòó ló ń gbéra láti Èkó lọ sí Port Harcourt lójoojúmọ́, ọkọ̀ mélòó ló ń lọ sí Sokoto. Nípa báyìí, tí ìjàmbá bá ṣẹlẹ̀, á rí i pé nínú ìwé yẹn, tá a bá wo ìwé yẹn dáadáa, tá a bá filẹ̀ tán, orúkọ, ibi tá à ń gbé àti ẹni tó súnmọ́ wa jù lọ
àti nọ́mbà ẹni yẹn, fóònù
àti nọ́mbà ẹni yẹn, nọ́mbà ẹ̀ ó ń wà lórí kíní yẹn. Tí ìjàmbá bá ṣẹlẹ̀, tá a bá gbé èèyàn dé ilé ìwòsàn pé kán ṣètọ́jú fún un, road safety ò lè jókòó ti ẹni tá a gbé délé ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn ló máa nídìí bóyá èlò kan àbí nǹkan mìíràn láti fi tọ́jú ẹni tí ó ní jàǹbá. Ẹlòmíì kò ní lè sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti kọ ìwé sílẹ̀, tá a ti rí nọ́mbà ẹni tó súnmọ́ jùlọ, wọ́n á ti pètò èèyàn yín wà ń bí o, ó ní jàǹbá o, àlàáfíà ló wà, ó kù díẹ̀ kí ara ẹ̀ ò yá o, ẹ wá wò. Ẹ rí mọ̀ pé tọ́rọ́ ni sísì ni tí ó bá ní ìdí kan lọ ná sórí ẹni yẹn kó má bàa kú, wọ́n á sáré ṣe é tí ò fi ní kú. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ẹni tá a fẹ́ pè, àmúrúkọ ẹni tá a dà, ẹni tó dẹ̀ ní jàǹbá nì kò lè sọ̀rọ̀. Ṣe rí mọ̀ pé ó ń ṣe gbogbo wa láǹfààní ju gbogbo ẹ̀ lọ, ó tún fún wa láǹfààní àti ní ètò pé ókè lénìí, ọkọ̀ 100 ló kúrò lẹ́kọ̀ọ́ lénìí. Tó bá di ọ̀la, ti mọ̀ pé a máa ṣe ètò fún ọkọ̀ 100 lọ́la Lójú pópó wa.
lójú pópó wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò wọn ní, "Ah, Ọlọ́run ní jẹ́ n rí bí, Ọlọ́run ní jẹ́ n rí wa, èmi ò ṣe o, àbò làbùrọ̀ kọrúkọ irọ́, èmi ò ṣe o." Kí lẹ fẹ́ sọ fúnra àwọn èrò bẹ́ẹ̀?
Ẹ kò dáa tó, torí pé mi ò rò pa arẹ́ nìkan tó jáde ńlé láàárọ̀ ọjọ́ kan tí ó gbàdúrà kó tó jáde pé lílọ ni mò ń lọ yìí o, Ọlọ́run má jẹ́ kó ń rí ogun ìjàmbá o, kó ń lọ láyọ̀, kó ń bọ̀ láyọ̀. Ṣùgbọ́n nínú ẹni tó gbàdúrà náà ni ó ní ìjàmbá. Kò ṣe pé Ọlọ́run ò gbàdúrà, nǹkan tó ti jẹ́ pé ó ti wà pẹ̀lú ìbágbé ẹ̀dá ni pé ìjàmbá ńlá ti wà. Kí la ṣe láti dóòlà ìjàmbá yìí? Tó bá tiẹ̀ ṣẹlẹ̀, bó o ní ò ṣe ní já síkú? Ìdí nìyí tá a sọ pé tẹ́ bá ti ń lọ o, ẹ kọ orúkọ yín, ẹ kọ àdírẹ́sì yín, ẹ dẹ̀ kọ ẹni tó súnmọ́ yín jùlọ, nọ́mbà ẹ̀ àtorúkọ ẹ̀. Tí ó bá ṣẹlẹ̀, ká lè bá rí ẹni yẹn pè.
Ṣùgbọ́n ọ̀pọ̀ ló mú wọ sọ́lẹ̀, sọ́lẹ̀ ò sì ní manifest. Kí lẹ fẹ́ sọ sí irú àwọn ọkọ̀ bẹ́ẹ̀?
Ṣe rí Ẹni tó bá wọ sọ́lẹ̀ tí mọ́tò bá ní jàǹbá, wọ́n ní sójà tó rákòfò tí ò padà wálé, ntójú wá lójú ń rí. Ibi tó ń kálukú ti yẹ kó wọ mọ́tò, ó wà ń bẹ̀ tí ó ti rí àyè kọ orúkọ ẹ̀, tí ó ṣe ètò bó ṣe yẹ kó ṣe. Ṣùgbọ́n àǹfààní kò rọ gbogbo àwọn èèyàn pé gáràjì Gáràjì ọkọ̀ wà ń bẹ̀ láti lọ wọ mọ́tò.
Ẹ bá wọn sọ.
Ẹ lọ kẹ́ wọ mọ́tò, kẹ́ kọ orúkọ kí téèyàn tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ń gbé lọ, tí wọ́n bá ti dójú títì, tí wọ́n bá ti ṣẹ́wọ́ sí mọ́tò, torí a mọ̀ pé ìjínigbé rẹpẹtẹ ló pọ̀ níta nísìn. Nípa báyìí nǹkan, ẹ̀ ń kálukú gbọ́dọ̀ máa lọ sí gáràjì kó lọ wọ mọ́tò, tàbí ibi tí àwọn aládàáni mọ́tò aládàáni tí wọ́n ti lè lọ wọ mọ́tò, kí wọ́n dẹ̀ máa lọ síbi tí wọ́n lọ.
Ẹ ṣeun, bàbá wa Ọlápàdé. Ìbéèrè yìí náà ó ṣe pàtàkì. Ọ̀pá ní àjọ ẹ̀ṣọ́ ojú pópó tá a mọ̀ sí Federal Road Safety, àjọ VIO, àjọ LASTMA àti Traffic Division tí wọ́n mọ̀ ń pè yellow fever gbà kan, wọ́n ní kì í ṣe yellow fever mọ́. Wọ́n ní iṣẹ́ yín wọnú ara wọn. Kí ló dé tẹ̀ ṣe kúkú papọ̀ sójú kan náà tó fi jẹ́ pé oníkálukú pín yẹ́lẹyẹ̀lẹ, àbí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọgbọ́n àti ṣàlùwọlé ológbò ni, ọgbọ́n àti kẹran jẹ, gbogbo ẹ̀ orí ọlọ́kọ̀ ẹ̀ ń dà lé lórí?
Ẹ ṣe. Oníkálukú wa ló mọ ibi tí iṣẹ́ ẹ̀ ti bẹ̀rẹ̀, ló dẹ̀ mọ ibi tó parí sí. Iṣẹ́ yẹn ò para wọn lára. Fún àpẹẹrẹ, tí a bá wà lójú pópó, tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀, tẹ́sọ̀ ojú pópó bá débẹ̀, tí wọ́n bá ṣe ètò bí wọ́n ó ṣe gbé wọn lọ sílé ìwòsàn, àti ẹni tó bá kú bá ṣe gbé lọ sí ibi tí wọ́n ṣètò ẹ̀ sí, ibẹ̀ níṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ láti mọ kí ló fa ìjàmbá yìí. Tó bá jẹ́ pé criminal case wà ńbẹ̀, iṣẹ́ ọlọ́pàá ni. Iṣẹ́ road safety, mere traffic issue ni. Kò ní pé iṣẹ́ ẹnìkan dáràn, bóyá ó pààyàn ní ọ̀nà tí ò yẹ, tá a lè wí pé bóyá kò níwèé ìrìnnà, irú eléyìí ọlọ́pàá gbé láti bẹ̀, wọ́n á continue. Ṣùgbọ́n àwọn VIO, tá a bá wo iṣẹ́ tiwọn, mọ́tò tí ò dáa, wọn fẹ́ kó máa rìn lójú pópó. Wọ́n dẹ̀ láti ṣe àbẹ̀wò fún àwọn tó fẹ́ gbàwé àti máa rìnnà. Ìyẹn ò ń ṣiṣẹ́ ẹ̀jọ́ aṣojú pópó, road safety. Bóyá a fẹ́ gba driver's license, kẹ́ tó gba driver's license, VIO ló máa ṣe àyẹ̀wò fún yín láti mọ̀ pé ẹ kójú òṣùwọ̀n. Ìgbà tí wọ́n bá kójú òṣùwọ̀n tán ni wọ́n tó taari ẹ̀ sí ẹ̀jọ́ sójú pópó pé tó àwọn eléyìí á ti yẹ̀ wọ́n wò ó, wọ́n ti kójú òṣùwọ̀n, ẹ lọ gba ìwé mùdáńtọ́. Ṣe rí i pé òǹkálukú ló mọ ibi iṣẹ́ ti bẹ̀rẹ̀, ó dẹ̀ mọ ibi tí iṣẹ́ tiẹ̀ parí sí.
Òun náà ló máa wá mú mi wá síbi ọ̀rọ̀ pé a fẹ́ gba ìwé ìrìnnà tá a mọ̀ sí driver's license. Wọ́n ní ó rọrùn fún ràkúnmí láti gba ojú abẹ́rẹ́ jù láti rí driver's license gbà ní Nàìjíríà ní ìsín lọ. Bàbá sì máa sọ lọ sọ́bọ̀ wá ní àwọn road safety ní o, àwọn road safety ní, bàbá rẹ̀ road safety ní o, àwọn road safety ní o. Kí ló dé tẹnu yìí sì lára fọ́kẹ́ mo road safety?
Ẹ ṣe. Ẹ ṣe rí ọ̀rọ̀ driver's license, tá a bá wò dáadáa, á rí mọ̀ pé ibẹ̀ nìjàmbá ti ń bẹ̀rẹ̀. Àwọn tí ò dáńtọ́ dá lẹ́nu ló pọ̀ nínú àwọn tó ń gba ìwé ẹ̀rí mo mọ mọ́tò wà. Ìdí nìyí tí àwa ẹ̀ṣọ́ ojú pópó fi sọ pé ó tó gẹ́. Ẹni tí ó bá gba ìwé mo mọ mọ́tò wà, ó gbọ́dọ̀ jẹ́ni tó mọ mọ́tò wà sàn án, tí ò ń ṣe pé bóyá mo fẹ́ gbowó ní báǹkì, ẹ bá ń gba license. Àwọn tó fẹ́ fi license ṣe ìwé ìdánimọ̀, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ gbà lọ nítorí àfiwá mọ́tò. Tá a bá lọ sí gbogbo àlà ń jáde káàkiri lọ ìlú òyìnbó, àwọn ibi tí wọ́n létò tó mọ́yán lórí, a rí mọ̀ wípé kẹ́ ẹ tó lè gbàwé mo mọ mọ́tò wà, ó ní ìdánwò tẹ́ gbọ́dọ̀ ṣe.
Ìpele ìpele tẹ.
Ìpele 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 ní bíbá ní ìwé àti àsìkò àti gba ìwé ìrìnnà mọ́tò.
Wọ́n tẹ̀ wá mú bẹ́lòmíì lé ni.
Ló ti rọrùn jù. Ìdí nìyí tá a fi sọ pé ó tó gẹ́, àwa náà gbọ́dọ̀ ṣe é ní ọ̀nà tí ó gbà tọ́, tí ó gbà yẹ, tí ìwé driver's license tí ó fi ṣe é yangàn lókè òkun àbí láàrin ara wa. Nísìnyí tẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ẹ ń bá mú driver's license lọ́wọ́, yóò tọ́jú ẹ̀ ju owó tí ń bẹ lápò ẹ̀ lọ, torí kó tó rí gbà. Kì í ṣe pé bóyá yóò jìyà lórí pé bóyá kó tó rí gbà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ tọ́ gbogbo ìṣiṣẹ́ yẹn ní ṣísẹ̀ ń tẹ̀lé kó tó di pé ó rí gbà. Ẹni tó fẹ́ fi gbowó báǹkì kò ní lè ṣe gbogbo ìṣiṣẹ́ yẹn, torí n tó fẹ́ fi ṣe pé kó kàn ṣáà fi sí pamọ́ sílé, wọ́n bá ti ní ìwé ìdánimọ̀ báǹkì, ó fàyọ.
Òun náà ni ẹ ti gbọ́ yìí, èèyàn aráalé. Ìwé ìdánimọ̀, wọ́n ní ó ti dandan kó o tọ́jú ẹ̀. Nígbà téèyàn bá tọ́jú dúkìá ni, ó ti di dúkìá rẹ, o gbọ́dọ̀ gbà á láti tọ́jú ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ilé agbára tí a bá padà dé, ètò bàbá ètò yóò máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.